Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí n bá ti ṣe tínú yóò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà, ẹ má bínú. I'm so sorry.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ọ̀rọ̀ tí mo wá sọ, mo wá sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n fẹ́ dé ipò president, torí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health mi, revelation wá bá mi wípé kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach. Mo dẹ̀ lọ, mo lọ ṣe. Lẹ́yìn tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà, ṣùgbọ́n mi ò fi taratara bínú àbí ṣe bákan sí. Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ni mí láti ipasẹ̀ eré tí mo ń ṣe. Àwọn tó wọ́n dẹ̀ expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa bá wọn lójijì pé ká kí ló dé, kí ló sún ọ láyà débi irú nǹkan báyìí. Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti èébú tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá. Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lẹ right o, kò sẹ́ni tó jẹ̀bi mi, kò sẹ́ni tó jẹ̀bi mi o. Gbogbo yín right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi, ẹ tún máa máa nífẹ̀ẹ́ mi sí. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ tún pè mí, mo tún rí alert. Káàtì ẹ̀ gbàgbọ́ pé alert méjì náà ni mo rí láti fi iṣẹ́ mi. Mo ń rá láti owó láti ọ̀dọ̀ ọrú yín, mo dẹ̀ ń rá láti èpè lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ò jẹ̀bi o. Aráàlú ń sunkún, aráàlú ń ké, òun ló fa gbogbo eléyìí tínú fi ń bí everybody. Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the present situation. Wọn á fẹ́ bá bàbá wa Tinubu sọ̀rọ̀. Daddy, èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tẹ́ fẹ́ wọlé president o. Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó, torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí. Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún, expectations wọn, wọn ò rí látọ̀dọ̀ yín. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an, ẹ̀ ń gbìyànjú gan-an, ṣùgbọ́n ẹ̀dìyẹ ni yín, ẹ̀dìyẹ ni yín. Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹ̀dìyẹ ni pé mi ò búyàn, daddy, ẹ̀dìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ní ò jẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọ́n fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí wọ́n fi jẹ́ kí iṣẹ́ yín yọ. Táwa onítíátà bá fẹ́ ṣeré, a máa ń ṣe nǹkan kan tó ń pè ní audition. A máa kó síta, a máa lọ sáwọn institutions tí wọ́n ṣe theatre art, àbá máa lọ sọ́dún gbogbo, a máa kéde síta wípé ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́ kópa láti inú eré tá a fẹ́ ṣe, kó máa bọ̀ ká ṣe audition fún. Ẹ̀yin fúnra yín mọ̀ra yín nínú political circle. Tẹ́ ẹ̀ bá mọ̀ra yín, ẹ̀ ò ní mú irú Wike kó lọ di Àbújá mú tó dẹ̀ ń ṣe ribiribi. Bẹ́ẹ̀ fẹ́ kẹ́ tó rántí Sanusi Soludo, ex Central Bank governor Sanusi Soludo. Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dàbí ẹni pé ẹ̀kọ́ bí ara sí o. Bàbá, wọ́n á fi àsìkò ibẹ̀yìn, ẹ lọ form monitoring team. Kò sí nǹkan tó bá ń tẹ́ bá fi ọmọ bíbí inú yín sí national monitoring team tó máa tẹ́ tẹ́yìn bá ti assign iṣẹ́ síta, tẹ́ bá ti fìyàn sípò, gbogbo sectors pátá ló yẹ pé máa monitor. Kì í ṣe pé kẹ́kàn believe pé mo ti yan lágbájá, kò sí wàhálà, mi ò yẹn ti kúrò bẹ́ẹ̀ ni. Kò tí kúrò bẹ́ẹ̀ sà. Fún àpẹẹrẹ, lórí ọ̀rọ̀ palliative, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bára yín. Youth ló lè ṣe, youth ló lè ṣe. Ṣebí youth lọ́mọbìnrin tó kó yàrá ìyàwó yẹn jẹ tẹ̀ dá sẹ̀ríà fún wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo sectors. Kò sí nǹkan tó ní kí ẹni kéèyàn lọ ṣe títì. Tẹ́ bá kó yẹn fún wọn, kàkà kan ṣe títì, wọn máa pàṣẹ ni. Wọ́tẹ́yìn bá ní monitoring team, Monitoring team tẹ wí náà, wọ́n tún máa gba bribe o. Ọgbọ́n tẹ máa fi ṣètò fi rí bribe gbà. Supervisor wà mẹ́, àbáwọn ghost supervisors, àwọn ghost supervisors tí wọn ò ní anybody ò ní mọ̀. Iṣẹ́ yẹn ayọ̀ tí ẹ bá dán gbogbo orí tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá dán wò, tí ẹ bá gbégbèsè, báwa ṣe ń rí bí a ṣe ń receive alert, alert èpè ni mo mí ni o, lóríṣiríṣi àwọn collective èpè tẹ ni èmi ń gbà náà, ẹ̀yin náà máa gbà ó, torí wípé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àdéhùn tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èyí tó dá wà nú wọn o, gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́ o, but majority of them ni wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. I am not here to mention any names. Majority of them, ẹ̀yin náà mọ àwọn tó ń jẹ́ kíṣẹ́ yín yọ nínú wọn, ẹ dẹ̀ mọ àwọn tí wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ gbé politics sílẹ̀. Igi tó bá yẹ kó wọnú wò ní kẹ́ jẹ́ kó wọnú wò. Igi tí ò bá yẹ kó wọnú wò, ẹ yọ kúrò. So nípa bẹ́ẹ̀, èpè táwa ń gbà á lè dínkù. Bí bẹ́ẹ̀ kọ́, báwa bá ṣe ń gba èpè yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa gbà. Daddy, I'm so sorry, sir. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣépè, èpè kọ́ ló kàn, àdúrà ló kàn, nítorí pé millions ni ẹ̀yin tẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sí ìdílé lókun. Ìyàtọ̀ ọbẹ̀ ni pé wọ́n ò sí ìdílé wọ́n tó kúrò nílé ẹ̀. Revolution ló ní kémi lọ ṣe ohun tèmi ṣe, ìwọ gbé tèmi yẹn tì, ọ̀tún wọn náà kúrò nílé ẹ̀, ó mú káàdì ẹ̀ dání, káàdì ìdìbò ẹ̀, ó dẹ̀ lọ sí polling booth, ó ṣe kí ni? Ó lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà, ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ o. Yẹn ni Bọ́lá Ahmed náà máa fi mọ̀ pé ibi ribi ńlá ni mo kó nípa báwọn ṣe máa dépò. Mi ìdè kópa yẹn láti fi gba nǹkan, mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi wọn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe. Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu, àwọn ìyá arúgbó kan náà gbàdúrà. Atẹ́gùn èpè yẹn náà lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed Tinubu tí kò bá ṣàṣeyọrí. Gbogbo ẹni tó dìbò fún pátá lèpè yẹn náà lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed tó bá ṣàṣeyọrí. So èmi àti ẹ lájọ ní role láti ṣe, lájọ ní role láti play kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí. Bàbá, aráàlú ń sunkún, ẹ gbìyànjú, ẹ lọ gbìyànjú, ẹ mójútó iṣẹ́ yìí dáadáa, ẹ má sàsùn para. Ọmọ yóò lè, ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team. Gbogbo iṣẹ́ yín kó máa monitor ẹ̀. Ohun tó ń fa ìṣubú àwọn past presidents tá a ti ní òun ni pé kọ́kàn kọ́kàn give assignment out, kọ́n lè gbójú, kọ́n máa jẹ gbádùn, kọ́n bí pé no. Gbogbo àwọn tẹ̀ ìránṣẹ́ yẹn kọ́ náà ń jẹ́ṣẹ́ yẹn bó ti tó àti bó ti yẹ, kò ń jẹ́ kí iṣẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ president kò ń jẹ́ kó àwọn òdẹ ní gbèpè, ẹ̀yin lẹ́ máa gbèpè, kò dẹ̀ wù mí kẹ́ gbèpè. Èmi mọ̀ pé ní ọpọlọ àti tòlù, ṣùgbọ́n inú cage lẹ́wà, inú cage òun lẹ́wà. Gbogbo bí àwọn ẹbí yín gan ṣe ń rí yín ní bọ́dí lọ́nkàn náà rí yín sìn, ẹ ṣakọ ipò tá a gbé yín sí ni gbogbo èèyàn kan ló lè rí yín ní àwọ̀. So nípa bẹ́ẹ̀, àwọn monitoring kìíní yìí, members yìí, monitoring team yìí náà máa ṣiṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ má kàn fọ́ lẹ́rán. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí mi nírìí pé mi náà pẹ̀lú ẹ̀ tó kó yín sí yọ́yọ́, which means pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ ní beach ní ẹlẹ́fí lọ́ọ́ dìbò. That is why ẹ fi ń rọ̀jò èpè wá bá mi. Mo gbà kámú, ṣùgbọ́n Ọlọ́run ọba ó rà níyàn yín, orí tèmi, orí tèmi, orí tiyín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Èmi ò ní láti ṣépè padà. Ayọ̀ ajẹ́ ti gbogbo yín. Kì í ṣe pé ń déédéé bínú o. Ohun tó ṣẹlẹ̀ ló fà tẹ́ fi ń bínú. Ẹ má bínú, mo gbé yẹn sọ́tọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí n bá ti ṣe tínú yín ò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà. Ẹ má bínú. I'm so sorry, I am so sorry.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.